Ojú ọjọ́ ṣe rí o níbikíbi tí ẹ ti ń gbóhùn mi, Olúwaṣeun ọmọ Àkànjí láti iléeṣẹ́ Ṣeun Àkànjí TV. Ẹ̀yin tí ẹ ti subscribe sí YouTube channel mi, ẹ lọ subscribe sí bẹ́ẹ̀. Lẹ́yìn eléyìí tí mo fẹ́ sọ ní part Bùnmi yìí, mi ò ní sọ part Bùnmi mọ́ lórí TikTok, ìyókù di orí YouTube, torí wípé gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Ẹlòmíì tó ń ṣe ṣìnà kò wúlò kò láti ṣe. Elédùmarè, Elédùmarè, má má jẹ́ káyé fi nǹkan tí ò da kàn mí tọmọtọmọ, tẹbítẹbí, taratara àti gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá tí wọ́n wò mí. Ayé ò ní fi nǹkan burúkú dán yín wò. Ẹ máa bá mi ká lọ.
Ìyá daddy mi gan ní má lọ sọmọ ìyá rí mọ́kàn ní lọ́wọ́. Mo ṣáà lọ ṣá. So nígbà tí mo ṣáà lọ, ó wá ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan ni mo wá lọ stay sí ní side Ìbẹ́sà. Ọ̀rẹ́ mi yẹn wà ní school nígbà yẹn. So side Ìgbẹ́sà ni ọ̀rẹ́ mi yẹn wà. So ní apartment yẹn, I must as student now. So mo ṣáà, a ṣáà jọ ń gbé, a ṣáà jọ ń ṣe gbogbo ẹ̀. So nígbà tá a ṣáà jọ ń gbé, mo ti gbogbo ìgbà yẹn, gbogbo ìgbà tí mò ń sọ yìí, bóyá mo wá ṣẹ́ lọ yìí, mo ti bí second born mi nígbà yẹn. Mo ti bí second born mi nígbà yẹn, ìyẹn obìnrin wá nìyẹn jẹ́. Mo ń tọ́ yẹn gan lọ́wọ́ gan ni mo fi lọ. So mo ti rò pé màmá gbé sí creche school ṣá, nanny tí màmá fi lọ ibi iṣẹ́, bá dẹ̀ dé màá máa gbé. So ọkọ mi gan ò gbà ní gbogbo time yẹn. So before that gan, ó ní man kan. Torí ọ̀rọ̀ yìí kò jẹ́ kí mi lè parọ́ because tí n bá parọ́ mo ṣera mi ni. So I have to say the truth. Ó ní man kan ní side ibi ṣọ́ọ̀bù mi. That man, ọtí ó ti ń disturb mi tẹ́lẹ̀ kí bá kan ọkàn. Man yẹn tẹ́lẹ̀, ọmọ ẹ̀ ó ní ilé sí ìwà ìtòsí ṣọ́ọ̀bù mi. Ó ní site sí ìtòsí ṣọ́ọ̀bù mi.
Daddy popsi ẹni yẹn ló máa ń bá tún, ló ń bá monitor ilé yẹn. So débi pé èmi àti man yẹn a close gan. Anything tó bá fẹ́ rà àti pé ọjà tèmi náà tún ta ó pertain mọ́. Anything site tó bá fẹ́ rà. So mo ṣáà ń bá wọn lọ débi pé èmi àti man yẹn a ṣáà ń ṣe wọléwọ̀de. So a ṣáà ń ṣe wọléwọ̀de. Later on ṣá, èmi ṣáà ti gba ìgboro lọ, mo ṣáà ti lọ ń ṣiṣẹ́. So gbogbo ọ̀rọ̀ yẹn lèmi dẹ̀ sọ fún ọ̀rẹ́ mi yẹn due to pé ó jẹ́ bestie mi. So mo
Mo ṣàlàyé fún pé báyìí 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 ló ń ṣẹlẹ̀. But ọkọ mi ò mọ̀ bá kan àwo kan. Bá mi gan tí bá wà ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn, tí bá broke díẹ̀, ẹni yẹn, man yẹn lè send owó sí mi. So later ṣá, mo ṣáà tó meet ẹnìkan. Tí dẹ̀ pé èmi tí mo ti kúrò nílé, oríṣiríṣi náà la mo máa rí. So mo ṣáà tó meet guy kan ní Facebook mi as my friend. A ṣáà ṣe wọlé mo ṣáà meet guy. So débi pé a ṣáà jọ ń sọ̀rọ̀, a ṣáà jọ ń sọ̀rọ̀. Mo lọ títí tí mo ṣáà fi, tó ṣáà fi di pé mo kúrò nílé pátápátá. Ìgbà tí mo kúrò nílé, mo wá gbé ọmọ mi, mo gbé padà sí ọ̀dọ̀ ọkọ mi. Mo gbé wọn káyà, mo gbé ọmọ mi. Mo kọ́kọ́, okay, in the first place, mo gbé ọmọ mi lọ sí ibi bẹ̀. Sí ọ̀dọ̀ bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ tí mo ní mo pàdé lórí Facebook yẹn, kì í tún ṣe man yẹn mọ́. Mo wá pa, èmi àti bọ̀bọ́ yẹn, àwa ti jọ ń date ara wa again, but we have never seen, àti ríra wa rí. But as online ṣá, láti pàdé, we have been friends for so long. Tá ṣáà ti jọ ń talk, a fi ń sọ̀rọ̀ ṣá. So mo ṣáà Ìbàdàn wá ní guy yẹn ń gbé. Dáre lorúkọ ẹ̀, bọ̀bọ́ yẹn. Àwọn èèyàn máa ń pè ní, àwọn ọmọ family máa ń pè ní Lawrence. So ó dẹ̀ ti bímọ ní mẹ́rin, mẹ́ta. Ó ti bímọ mẹ́ta, ọkùnrin méjì, obìnrin kan. Ìgbà tí mo ṣáà pàdé bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ yẹn jẹ́ kó yé mi pé ìyàwó òun ti ṣaláìsí. Ìyàwó òun ò sí mọ́, and it's true. Ìyàwó ẹ̀ ti kú lóòótọ́. Ìbàdàn ṣáà ló ń gbé. So nígbà tí
Ní Ìbàdàn, ó fún mi ní address. Ó send owó sí mi, mo lọ bá bọ̀bọ́ yẹn ní Ìbàdàn.